Senator Ayọ̀ Adéṣeun. Kò ṣe máa sọ. Ikú Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà ó dẹ́rù bà mí, torí pé gbogbo wa ni adágbẹ́dà kú la sì gbé kọ́rùn. A sì mọ̀ pé téèyàn bá ti ń dàgbà díẹ̀díẹ̀, àìlera kọ̀ọ̀kan á máa wà, ṣùgbọ́n kò sẹ́ni tó ronú irú nǹkan báyìí sí Ọ̀túnba ní 20 ọdún, 50 ọdún sísìn. Ṣùgbọ́n Ọlọ́run Ọba àṣeyọ̀wò ni, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ráyé wá, ó ráyé ṣe, ó gbélé ayé dáadáa. Ọlọ́run sì fi kúrò Ọlọ́run. Kì í sábà wọ́pọ̀ kọ́lọ̀ ń ṣe bẹ́yẹn. Ẹ sì gbogbo ohun tí ọ̀pọ̀lọpọ̀ yẹn ń sọ látìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sẹ́ni tí ó wà tí oríire ò ní wú. Ẹ̀kọ́ tó kọ́ wa ni pé ká ṣe dáadáa nínú àwọn àgbàtà wà láyé, torí àmọ́jọ́ tá a lọ. Kọ́lọ́n foríjìn, kọ́lọ́n fọ̀run kẹ́ ẹ̀. Ǹjẹ́ eré ẹ̀ tó jẹ́ náà ni wọ́n tẹ̀ ń rí yìí. Bẹ́ẹ̀yàn bá nígbà téèyàn ò bá sí mọ́ látò mọ bí àwọn èèyàn ṣe rí yàn, bí èèyàn ṣe lò gbèsè ayé ẹ̀, bó ṣe fọwọ́ tọ́ ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ènìyàn, gbogbo ẹ̀ ní máa hàn lẹ́yìn ọ̀rẹ́ irú ẹ̀ láàárín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àbádúpẹ́, a sì gbàdúrà kọ́lọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn tó fi sílẹ̀. Iwájú tó ń lọ, kọ́lọ́run ọba kó ṣe níwájú rẹ̀, ẹ̀yìn tó fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́, kọ́lọ́run dá ọmọ ẹ̀ sí. Senator Ayọ̀ Adéṣeun.